A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ààrẹ Bọ́lá Tinubu ti ní kí gómìnà báńkì àgbà CBN Godwin Emefiele lọ rọ́ọ̀kùn nílẹ̀ lóní wàràǹṣeṣà. Èyí wáyé látàrí ìwádìí tó ń lọ lọ́wọ́ ní ọ́fíìsì rẹ̀ àti àtúpalẹ̀ ètò ẹ̀ka ìṣúná owó lórílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde àná láti ọ̀dọ̀ Akọ̀wé Àgbà fún Ìjọba Àpapọ̀ Willie Bassey, ó ní wọ́n ti darí Emefiele láti yọ̀ǹda gbogbo ohun tó wà ní ìkáwọ́ rẹ̀ fún igbákejì rẹ̀ Fọláṣọdún Adébísí Ṣónúbí kí ó máa báṣẹ́ lọ títí ìwádìí yóò fi parí. Àhesọ wáyé lálẹ́ àná ọjọ́ Ẹtì wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti fi ọwọ́ ṣìkún òfin mú Emefiele, ṣùgbọ́n agbẹnusọ fún àjọ DSS Peter Afunanya ní òun kò lè fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ọ̀kan lára àwọn aláàbò pàtàkì tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé ó yẹ kí wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú Emefiele nígbà ìṣèjọba ààrẹ àná ṣùgbọ́n Muhammadu Buhari dáàbò bò ó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè láti dáhùn. Látàrí ìdí èyí, Emefiele kò ní àǹfààní láti rìnrìn-àjò lọ sí ilẹ̀ òkèèrè. Ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2014 ni wọ́n yan Emefiele gẹ́gẹ́ bí gómìnà báńkì. Ní oṣù kìíní ọdún yìí ni àwọn agbèfọ́ba gbìyànjú láti fi ọwọ́ ṣìkún òfin mú un lórí ẹ̀sùn ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí àti ìṣúná owó. Ìgbésẹ̀ lórí òfin àtúnṣe owó náírà bẹ̀rẹ̀ láti oṣù kẹwàá ọdún tí ó kọjá nígbà tí mínísítà àná fún ìṣúná owó Zainab Ahmed fajúro sí ìgbésẹ̀ yìí lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n kéde rẹ̀. Ahmed ní wọn kò kàn sí iléeṣẹ́ òun, bẹ́ẹ̀ sì ni òun kò mọ nǹkan kan nípa òfin àyípadà owó. Èyí fa gbọ́nmi-sí-omi-ò-tó kí Buhari tó wá sọ̀rọ̀ wípé òun lòún bu ọwọ́ lu òfin náà láti lè dẹ́kun ọ̀wọ́ngógó, gbógun ti ayédèrú owó àti owó ìdásílẹ̀ tí a mọ̀ sí ransom payment. Ìgbésẹ̀ yìí mú ìyà, ìṣẹ́ òun òṣì bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pàápàá jùlọ bí ọ̀wọ́ngógó epo ṣe ṣe pẹ́kírẹ̀kí pẹ̀lú rẹ̀. Tinubu tí ó jẹ́ òǹdíje dupò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress (APC) nígbà náà, sọ wípé wọ́n mọ̀ọ́mọ̀ gbé òfin yìí kalẹ̀ láti lè fi dabarú ìdíje òun ni. Lẹ́yìn-ò-rẹyìn, oṣù kẹta ní ilé-ẹjọ́ gíga Supreme Court rí ẹjọ́ ọ̀hún dá wípé kí owó àtijọ́ àti owó tuntun di níná papọ̀ títí di oṣù kejìlá ọdún yìí. Àwọn ọ̀jọ̀gbọ́n ṣe ìṣirò òfò tí ọ̀wọ́ngógó owó yìí dá sílẹ̀ sí 20 tírílíọ̀nù náírà (₦20 trillion) nígbà tí àwọn kan ń pè fún jíjáwèé fún Emefiele. Ọ̀pọ̀ ló gbẹ́mìí mì nídìí ìfẹ̀hónúhàn nígbà tí ọ̀pọ̀ ilé-ìfowópamọ́ fara kááṣá pẹ̀lú bí wọ́n ṣe ba ohun èlò wọn jẹ́ nínú ìfẹ̀hónúhàn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde lónìí. Àwọn alẹ́nulọ́rọ̀ láti Niger Delta ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu lẹ́yìn tí ó pàṣẹ kí olórí aláàbò àti àwọn àjọ aláàbò lọ túdìí iṣẹ́ àwọn olè ajépo. Wọ́n ní kí Tinubu ṣe sùúrù kí ó fi ojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ náà kí ó tó gbé ìgbésẹ̀ nítorí èyí kìí ṣe ìgbà àkọ́kọ́ tí ààrẹ yóò gbé irúfẹ́ ìgbésẹ̀ báyìí. Ohun tí ó kọni lóminú ni wípé báwo ni olórí aláàbò yóò ṣe dẹ́kun àwọn ajépo nígbà tí àwọn onípò ńláńlá nínú ológun wà lára àwọn tó ń kín àwọn wọ̀nyí lẹ́yìn nínú iṣẹ́ epo jíjí. Wọ́n wá gba Tinubu ní ìmọ̀ràn wípé bí ó bá jẹ́ wípé lóòótọ́ ni ó fẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́ yìí, ó gbọdọ̀ tẹ àwọn alágbára kan lẹ́sẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní kí ó tọ́ka kí ó sì ṣe àfihàn àwọn òṣìṣẹ́ ológun, ológun orí omi, DSS, ọlọ́pàá, àwọn tó ń sin ìjọba lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó ti fẹ̀yìntì, iléeṣẹ́ NNPCL, àjọ agbépo ilẹ̀ òkèèrè àti àwọn olóṣèlú tí wọ́n lọ́wọ́ nínú jíjí epo rọ̀bì. Bákan náà ni wọ́n ta Tinubu lólobó Wípé àwọn oníṣẹ́ ìjọba onípò ńlá kan wà ní ilé agbára pẹ̀lú Tinubu tí wọ́n lọ́wọ́ nínú ìwà láabi yìí lábẹ́ ìjọba tí ó ti kọjá. Wọ́n ní ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ń jí epo, nítorí náà ẹ̀rọ ìgbàlódé ni wọ́n gbọdọ̀ fi dẹ́kun epo jíjí, kìí ṣe ká máa ṣe àtúnṣe ọ̀pá epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lánàá ni Ààrẹ Bọ́lá Tinubu bu ọwọ́ lu àbádòfin lórí ọ̀rọ̀ iná ẹ̀lẹ́tíríkì tí wọ́n ti ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ láti oṣù keje ọdún tí ó kọjá láti ṣe àtúnṣe sí òfin àtijọ́ lórí ọ̀rọ̀ iná. Òfin yìí yóò fi àyè gba àwọn aládàáni àti àwọn olókoòwò láti pèsè àti pín iná lágbègbèe wọn. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ yóò ní àǹfààní láti fún àwọn olókoòwò ní ìwé àṣẹ àti pèsè iná ní ìpínlẹ̀ oníkálukú wọn. Ju gbogbo rẹ̀ lọ, dídarí àti àkóso ọ̀rọ̀ iná ẹ̀lẹ́tíríkì ṣì wà ní abẹ́ àkóso NERC. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé òfin tuntun yìí yóò fún ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ní agbára láti pèsè àti pín iná yàtọ̀ sí èyí tí ó ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ nìkan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Lánàá ní ilé-ẹjọ́ Tribunal tó ń gbẹ́jọ́ lórí ìdìbò ààrẹ gbọ́ láti ẹnu ẹlẹ́rìí mẹ́ta tí òǹdíje dupò ààrẹ Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlúu rẹ̀ People's Democratic Party (PDP) pè. Àwọn wọ̀nyí jẹ́rìí wípé ètò ìdìbò lọ geere ní àwọn ìpínlẹ̀ tí wọ́n ṣàmójútó. Grace Ajagbonna, Abidemi Joseph àti Hobosa Edosa sọ fún ilé-ẹjọ́ wípé àjọ elétò ìdìbò gba àwọn síṣẹ́ gẹ́gẹ́ bí àṣàyàn òṣìṣẹ́ (ad hoc staff) láti ṣe àmójútó ètò ìdìbò ní ìpínlẹ̀ Kogi, Niger àti Edo. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ìdìbò náà lọ ní ìrọ̀rùn, àwọn ṣe àkójọpọ̀ èsì ìdìbò gẹ́gẹ́ bí àkàálẹ̀ òfin ìbò. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti ọ̀dọ̀ agbẹjọ́rò fún àjọ INEC, Àgbà Amòfin Abubakar Mahmood, Ajagbonna sọ wípé òun ṣe ọ̀rínkinnínwìn àwọn olùdìbò pẹ̀lú ẹ̀rọ BVAS, òun sì tẹ̀lé gbogbo àlàálẹ̀ INEC gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ó ní gbogbo ètò ìdìbò ló lọ ní mẹ̀lọmẹ̀lọ yàtọ̀ sí bí òun kò ṣe ní àǹfààní láti kó èsì àbájáde ìdìbò ààrẹ sórí ẹ̀rọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Nana Kashim Shettima ní aya igbákejì ààrẹ Kashim Shettima tí wọ́n ṣe ìbúra fún pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Wọ́n bí Nana Kashim Shettima ní ọjọ́ 22 oṣù keje ọdún 1975 sí ìdílé Alhaji Usman Alkali tí í ṣe òṣìṣẹ́ aṣọ́bodè (Customs Officer) àti Hajiya Maryam Abubakar Albashir ní ìpínlẹ̀ Kano. Nana jẹ́ ọmọ kẹta fún bàbá rẹ̀ nígbà tí ó ṣe ipò kejì lọ́dọ̀ ìyá rẹ̀. Aya igbákejì ààrẹ tí orúkọ àbísọ rẹ̀ a máa jẹ́ Nana Usman Alkali bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 6 ní ilé ẹ̀kọ́ Islamiyya ní ìlú Maiduguri, ìpínlẹ̀ Borno. Láti kékeré rẹ̀ ni ó ti ń kọ́ ẹ̀kọ́ ní èdè Lárúbáwá àti ìlànà ti òyìnbó nígbà tí ó bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Lamisula Kínní ní ìlú Maiduguri ní ọdún 1982. Ó wọ ilé ìwé ìjọba Government Girls College ní Maiduguri láti ọdún 1988 sí 1993. Lẹ́yìn náà ni ó rí àyè sí ilé ìwé gíga University of Maiduguri ní ọdún 1997 níbi tí ó ti kẹ́kọ̀ọ́ gboyè nínú èdè Òyìnbó ní ọdún 2006. Ìpòǹgbẹ rẹ̀ fún ẹ̀kọ́ ìjìnlẹ̀ ni ó jẹ́ kí ó wá àyè sí Sir Kashim Ibrahim College of Education, Maiduguri fún Postgraduate Diploma. Ọdún 1998 ni Nana ṣe ìgbéyàwó pẹ̀lú Kashim Shettima tí ìgbéyàwó náà sì so èso ọmọ mẹ́ta: Hajara, Amira àti Amir Shettima. Èròńgbàa rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn aláìní àti aláìlágbára wá sí ìmúṣẹ nígbà tí ó di obìnrin àkọ́kọ́ fún ìpínlẹ̀ Borno ní ọdún 2011. Pẹ̀lú àtìlẹ́yìn ọkọ rẹ̀ ni ó fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó àti ọmọ aláìníyàá, ìdí nìyí tí àwọn kan fi ń pè é ní Uwar Marayu tí ó túmọ̀ sí "Ìyá àwọn ọmọ aláìníyàá". Nana ṣe ìfilọ́lẹ̀ àjọ tí yóò máa mú ìtura bá ẹgbẹẹgbẹ̀rún àwọn opó àti aláìlóbìí ìpínlẹ̀ Borno àti Àríwá Ìlà-Oòrùn káàkiri orílẹ̀-èdè. Àjọ yìí kò sí fún opó nìkan ṣùgbọ́n fún gbogbo àwọn aláìlágbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.